But I continue, I'm asking everybody that is listening to me, what is the relationship between a Church of God and Babalawo? Kí ló dé?
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lẹ máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ wò.
Ẹnu tó o. Ẹ̀yin ọmọ aráyé, mo ní kí ni relationship between babaláwo àti ṣọ́ọ̀ṣì? Eh? Jídé pẹ̀lẹ́ o, èmi kò kí ẹ from London o. Ẹ bá mi pín, ẹ ṣàánú mi, ẹ bá mi pín, ẹ bá mi pín. Eh? Kí ló dé? Oh, Sister Elia, good evening. How are you? Eh? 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 Àṣé èèyàn ló lè? Eh? What is the relationship of Babalawo and church? Hey, Nigeria ó ti forí kodò. Am I sure of this? No be me go talk and you go dey hear by yourself. No be me. You see, my people, ah, eh? But I continue, I'm asking everybody that is listening to me, what is the relationship between a Church of God and Babalawo? Kí ló dé? Ah, what is the relationship between Babalawo shrine and Church of God? Somebody said pastors and pastor are high rank. Ah, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á padà lọ síbi ibi tá à ń lọ ládé yìí. Olúgbòhùn, Ayọ̀ta, Àwòrò, hey, hey, ya, Morini, and I'm still alive and I'm seeing all this. Father, I give you all the glory, all the honor. Indeed, you are God. At your own. I was shaking when I saw this. Honestly, I begin to ask myself that, ẹ gbà mí, ṣé kinní yìí ṣé real ni? Ṣé fíìmù là ń wò ni àbá wo sinimá? My people, what is the relationship between a Church of God and Babalawo shrine? Nǹkan tí mò ń béèrè lọ́wọ́ àwọn èèyàn nìyẹn. Ẹ gbà mí, kí ni relationship tó wà nínú church àti babaláwo shrine? Customer dáadáa ni. Ah, wàhálà wà láyé o, wàhálà wà láyé o. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á fura o, ẹ jẹ́ á fura o, ẹ jẹ́ á fura o. Be downloaded already.
Go-slow máa wà ńbẹ̀. Ọlọ́run wà lọ dá mi dúró pẹ́pẹ́pẹ́ ń bí ìṣá.
Ọlọ́run má jẹ́ àṣẹ̀sín o.
Fẹ́mi tó jẹ́ ẹ̀mọ̀dínlọ́gbà ẹ̀wọ̀n.
Ọdún 9.
Olóbì ìrìn àjò eléyìí tí mò ń rìn lọ́wọ́lọ́wọ́ yìí pẹ̀lú ikọ̀ Yorùbá Gidi TV.
Mo ní stop jọ. Ooo.
Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ n fast forward ẹ̀.
Jẹ́ tàbí bó tiẹ̀ jẹ́ t-shirt àkóyè pẹ̀lú nínú t-shirt, ẹni pé tinú t-shirt yẹn tó dáa ju tinú gbáko bag lọ.
Torí pé àwọn ilẹ̀ yẹn dáa.
Ilẹ̀ yẹn dáa.
Lọ́ọ̀rá làwọn ilẹ̀
yẹn. Ilẹ̀ wa dáa. Watermelon tó rìn tó wù lórí ordinary lórí concrete. Gbẹ̀yìn gbẹ̀yìn alá. Sọ àti rí ọlọ́kadà kan tí ó mú wa lọ. Ìlú Ògbómọ̀ṣọ́ la wà, ẹ̀yin èèyàn wa. À ń gbìyànjú láti ẹ̀ tí kọ́kọ́ mọ̀ ṣọ́ọ̀ṣì wo ni Pásítọ̀ Fẹ́mi ti ní Pásítọ̀ Fẹ́mi wà níbi ọdún 17 sẹ́yìn báyìí tó ti jẹ́ pásítọ̀, kó tó di pé làásìgbò ìfẹ̀sùnkanni ní ìfẹ̀sùn ìdígunjalè kan ní kó tó di pé ìyẹn bẹ̀rẹ̀. So a ní láti dé church yẹn. Ká mọ̀ bóyá lóòótọ́ ni church náà wà níbi tí Pásítọ̀ Fẹ́mi sọ, nítorí àwọn ìwádìí oríṣiríṣi táwa ti ṣe àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò tá a ti ṣe, a ní láti fìdí ẹ̀ múlẹ̀. Ah, ok, àti débẹ̀ o. Ah, alihamdulilayi, adúpẹ́. Church MFM wà dà? Ok, church MFM nìyẹn o. Nìyẹn lọ́kàn. Ah, church ńlá lélẹ́yìí. Eléyìí ni òun ẹ̀ wá kàn.
Ṣé táwọn olùkọ́ ẹ wá ń sọ lọ́kadà yẹn náà àbí èlé? Ókè, ó dà ń gbé lógo wọn náà nìyẹn.
Lóògùn wọn nìyẹn.
Ok.
Ṣé bí orí ọ̀fẹ́ ló kọ ṣọ́ọ̀ṣì àbí?
Ah, wọ́n ṣáà sọ pé ìsàlẹ̀ general lẹ́ni yẹn sọ. Wọ́n ní àmì wàá mọ̀.
Ṣọ́ọ̀ṣì Mègídá.
MFM, MFM.
FFM, ìsàlẹ̀ general, ṣó pé méjì ní.
Ok. Ìsàlẹ̀ ló wà.
Ok.
Ṣé MFM kọ́ lélẹ́yìí?
Jesus House lélẹ̀.
Ó yà níṣẹ́ lẹ́mẹ̀fẹ̀.
Ti ìsàlẹ̀ general yẹn. Ìsàlẹ̀ general. Ok.
Mò ń wo ológo yìí.
Ohun tó ṣẹlẹ̀ ni pé eléyìí sìn MFM.
Ṣé MFM lélẹ́yìí? Mountain, ok, àwọn tán nìkan.
Ẹ̀ Mountain of Fire ni.
Ok.
Àbí
Rìdíìmù ní.
Signboard ló wà bẹ́ẹ̀ yẹn náà.
Ẹ má dán ọmọ pọ̀ má sí o.
Ẹ wá sà, ẹ jọ, ìsàlẹ̀ general là ń lọ.
Ìsàlẹ̀ general.
Ẹ àti kọjá ẹ̀.
Ìsàlẹ̀ general. Specific place tẹ́ bá ń lọ ní MFM.
MFM ni à ń lọ.
Tó tún ní MFM.
Èèyàn yẹn ní èwo tún ní MFM. Ó yá, kíní ìdúró dáadáa kí n lè bá kẹ́ lè rí wò dáadáa.
Ó yẹ tí ẹ wá mọ̀. Ẹ sáà ti yà á fẹ́ wò sẹ́.
Àwọn wèrè kan yìí máa bọ́ síta, wọ́n yìí máa ná parọ́ mọ́ wọn ni o. Àwọn kan ti sick o.
MFM, ìsàlẹ̀ general là ń lọ. Church MFM. Ok, a máa tọ̀ padà. A máa tọ̀ padà ní àbí? Ok, ẹ ṣé. God bless you.
Tí ẹ̀yin kan tẹ́ ẹ̀ bá ti gbọ́n, ẹ̀ lè gbọ́n mọ́ tẹ́ ẹ̀ fi máa kú. Ṣé rí ẹ̀yin kan tẹ́ ẹ̀ bá ti gbọ́n lọ́wọ́ tẹ wà yìí, tẹ́ fi máa kú, inú oko ẹrú lẹ máa kú sí, ẹ̀ lè gbọ́n mọ́. Wò ó, skip. Wọ́n débẹ̀ o, wọ́n débẹ̀ tán o.
Yes, church yẹn rèé o.
Ṣé ti rí MFM?
Church yẹn rèé
Ṣé ti rí logo?
Kódà development gan ṣe ń lọ lọ́wọ́ ni. Church yẹn ṣe wà pa.
Ṣé ti rí church ọ̀hún báyìí? Tẹ́ ẹ̀ bá ti gbọ́n, ẹ̀yin kan ẹ̀ lè gbọ́n wọn láéláé.
Ọmọ yẹn ẹ ọmọ yẹn sọ pé àwa mọ̀ bóyá bíbá yìí.
Ẹ bọ̀ kó àti ẹran kan tó ń gbé bì. Ẹran tó jókòó sí ajá lè máa bèèrè lọ́wọ́ ẹran níwájú ìta.
Ẹ máa sọ. Ẹ sà. Ẹ má bínú sà. Ẹ sà. Bàbá kan là pé sà. Ọmọ kan ló Àràbà.
Ṣé ti ń gbọ́?
Mẹ́wàá ń ṣẹlẹ̀ ń dúníyàn o. Ẹ bá mi pín, ẹ bá mi like ẹ, ẹ bá mi love ẹ, fọ́ ẹ fọ́ ẹ fọ́ ẹ fọ́. Ah! Church àti babaláwo èmọ́ wọ̀lú. Imagine keeping people in bondage for all these years, giving them the impression that, ah, Ọlọ́run o, ó kù sùúrù o Jésù.
Ok, ibẹ̀ yẹn.
Ẹ kú lórí àsìkò yìí, bàbá.
Mo dúpẹ́ o, olóòtú.
Gbogbo ẹ̀yin tẹ̀lé láǹfààní àti máa wò mí lẹ́yìn ìrìnkèrindò káàkiri, gbẹ̀yìngbẹ̀yìn aláǹfààní láti mọ àdúgbò yìí. A ṣàbẹ̀wò sí ilé ìjọsìn MFM tí ń bẹ nílùú Ògbómọ̀ṣọ́. A sì tún láǹfààní, Ọlọ́run gbà fún wa láti ṣàwárí ọkùnrin kan tó ń jẹ́
church.
Oríyọmí Àmọ̀ó lórúkọ mi.
Oríyọmí Àmọ̀ó lórúkọ yín.
Ó tán.
A ò ní fojú wọn síta nítorí àwọn ìdí kan, nítorí ìdí wo sì ni, for security purpose, nítorí ọ̀rọ̀ ààbò wọn ó ṣe pàtàkì. Nítorí ìdí èyí la ṣe ní fi ojú wọn síta. Ṣùgbọ́n o, ṣé ẹ mẹ́ni tó ń jẹ́ Pásítọ̀ Fẹ́mi?
Mo mọ Pásítọ̀ Fẹ́mi dáadáa. Mo mọ̀.
Báwo la ṣe jẹ́ sí yín?
Ó jẹ́ pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì nísàlẹ̀ General.
Ó tán.
Pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì nísàlẹ̀ General.
General, bẹ́ẹ̀ ni.
Ẹ pé ìsàlẹ̀ General yẹn náà ti lọ dé nsìn.
Èmi jẹ́ káfíńtà. Àmọ́ Mùsùlùmí wà o, Kírísítẹ́nì wà, ẹlẹ́sìn àbáláyé wà. Ẹlẹ́sìn àbáláyé ń bàbá mi. Babaláwo ni bàbá mi.
Ayé la ayé o.
Iṣẹ́ méjì tó gbójúlé ju babaláwo ni. Àmọ́ káfíńtà lèmi ń ṣe.
Inú ilé bàbá yín náà sì làwà yìí.
Inú ilé bàbá mi lẹ́wà yìí.
Ó náà wà ní wàhálà tó pọ̀.
Ẹ̀yin ọmọ aráyé.
Ṣùgbọ́n a dúpẹ́ wípé gbẹ̀yìngbẹ̀yìn aláǹfààní àti rí.
God bless Yorùbá gidi o.
Ó mú adébí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà.
A dúpẹ́.
Ó ní ìdí tá a fi wá. Ṣé ìbínú?
Mo lè bínú.
Ṣé àyà yín ò máa já?
Mo lọ fẹ́ já láyà.
Ìdí tá a ṣe wá.
Ẹ̀rù òbodù o.
Tó bá yẹ pé máa ń wo ẹ̀rọ ayélujára dáadáa, tẹ máa ń wò ròyìn, ẹ ti mọ̀ nípa tí a fi wá. Ìdí tá a fi wá ni wípé àṣà alábàápàdé Pásítọ̀ Fẹ́mi, wọ́n ní wọ́n jìyà ìmọ̀dí lọ́gbà ẹ̀wọ̀n fún ọdún 9. Nígbà tá a wá ń béèrè báwo ni wọ́n ṣe jàjàbọ́ kúrò lọ́gbà ẹ̀wọ̀n, wọ́n wá ṣàlàyé pé Ọlọ́run lo àwọn kan fáwọn láti lè jáde kúrò lọ́gbà ẹ̀wọ̀n, nítorí pé àwọn ò mọ̀dí ọ̀rọ̀ tí wọ́n fi ìyà jà wọ́n lé lórí.
Ẹ ṣeun, olóòtú.
Fóònù kan pè mí.
Bí
So mi ò ní ìdí ẹ̀ ńgbà mo ti ní lẹ́yìn fídíò.
Ti kọ́ tiẹ̀ náà.
Lẹ́yìn ẹ̀jẹ̀ ń fẹ́ lè síbí.
Ẹ ṣeun, olóòtú, mo dúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n ní ẹni ó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́. Sí èmi o, Oríyọmí Àmọ̀ó, èèyàn dáadáa ni Pásítọ̀ Fẹ́mi lọ́dọ̀ tèmi. Ìdí ni pé bí bàbá mi bá wà láyé ni, kì í ṣègbà tó yí bàbá mi yí ó kú ló kú, torí Pásítọ̀ Fẹ́mi ń jẹ́ nìkan tó ra ẹ̀mí bàbá mi padà nígbà bàbá mi ń ṣàìsàn. Pásítọ̀ Fẹ́mi yìí fún mi lówó pé kí n bá wọn kàga sí ṣọ́ọ̀ṣì nísàlẹ̀ General. Wọ́n sì fún mi lówó tí wọ́n fi kan páànù. Àmọ́ sámàsámà, dédé àsìkò tó yẹ ń lọ ṣiṣẹ́ wọn sí ẹni bàbá mi dùbúlẹ̀ àìsàn. Ṣàdédé wọ́n ní bí ọjọ́ kẹrin ọ̀sẹ̀, bí ọjọ́ Thursday ni mo rí Pásítọ̀ Fẹ́mi àtàwọn ọmọ ìjọ mẹ́ta.
Ẹni tó bá fọkàn bá lọ á mọ̀ pé nǹkan tí bí Pásítọ̀ Fẹ́mi ṣe sọ gangan leléyìí o.
Gbèsè iṣẹ́ tí wọ́n gbé fún mi.
Ṣùgbọ́n gbà wọn ó dé, wọn bá bàbá mi, bàbá mi ò gbádùn. Wọ́n jẹ́ kó yé wọn pé bàbá mi ò gbádùn. Wọ́n á lọ ṣiṣẹ́ tí ó yẹ kí n lọ bá wọn ṣe. Àwọn wá jókòó jókòó tí ẹ jókòó ní báwọn fẹ́ yọjú sí bàbá mi, àwọn fẹ́ kí i láti jáde rọ̀ mí bóyá bàbá mi gbádùn àbí ò gbádùn. Wọ́n máa ń ṣàlàyé fún wọn lọ́jọ́ pé bàbá mi lálejò nínú ilé. Bàbá tẹ̀ ní ọ̀gbádùn bolo ti rálejò tó ní wọn lálejò ń bẹ lọ́dọ̀ bàbá mi. Ẹ̀yin lẹ́yìn wò pé mi ń ṣe káfíńtà, iṣẹ́ bàbá aláwo bàbá mi ń ṣe.
Kí ló kọ táwọn èèyàn mọ bàbá yẹn sí?
Orúkọ bàbá mi.
Truth is constant, Sister Iyabo.
Àràbà.
Àràbà ń bàbá mi.
Ọkọ tó lókìkí táwọn èèyàn mọ̀ wọ́n sí.
Orúkọ Àràbà ní bàbá mi.
Ah.
Pé a ṣe wàhálà púpọ̀ ká tó débí nìyẹn, torí wọ́n jẹ́ ká yé kó yé wa pé ká sáà máa béèrè ilé bàbá Àràbà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn rájú ráyé, wọ́n rájú ráyé. Ọpẹ́lọpẹ́ ọmọ kan tó ń gbé ní àyíká yìí tó jẹ́ àmọ̀ pé bíi nílé bàbá Àràbà. Ṣó ti pẹ́ tán ti kú ni?
Ó ti pẹ́ tí bàbá mi ti kú. Àmọ́dù ni bàbá mi, ó yẹ sáìmọ̀ fọlọ́kọ. Àmọ́ sámàsámà, Pásítọ̀ Fẹ́mi jókòó láti yọjú sí bàbá mi bálejò bá kú lọ́dọ̀ wọn.
Ẹ máa fọkàn bá story lọ o.
Pásítọ̀ Fẹ́mi ó jókòó, èmi wọn náà la yọjú kó ń ta.
Irọ́ ló máa yàtọ̀.
Bàbá mi ń lọ. Mo wá rí pàlejò tó jáde lọ́dọ̀ bàbá mi. Ojúgbà bàbá mi sì ni. Òun àti bàbá mi ti wà tipẹ́.
Ṣé ti gbọ́?
Ní máa ọkùnrin tí ń jẹ́ Michael.
Michael.
Gbàdámọ́sí.
Michael Gbadamasi, the Chief Security Officer, MFM.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń ṣe lọ́dọ̀ bàbá mi ò kéré.
Ẹ máa gbọ́ o.
Wọ́n láwọn àgbà kan tó ní òun lọ́gàá kan wájú.
Tó tán.
Tí bàbá mi bá sáyé ta.
Ẹ ẹ o, ayẹta.
Lọ́gàá kan wájú tó máa tẹ̀lé, òun ò sì fẹ́ kí ìbọn bá bàbá mi lọ sáyé ta fún gbà.
Ẹ ayé àwọn èèyàn ti wó.
Bá sáyé ta, wọ́n bá sáfòràn, wọ́n sì bá sí ọwọ́.
Ayẹta, àfònà, ọ̀wọ̀.
Ọjọ́ yé bàbá mi ní gbangba yé bàbá mi pé òun fẹ́ ògùn tí àwọn ọmọ ìjọ òun ò fi pọ̀.
Wọ́n náà.
Náà lọ bá sáwọ́rù gbà.
Ṣé Gbàdámọ́sí náà ní chọ́ọ̀chì ni?
Mo kú, mo kú.
Àbí ọ̀gá ẹ̀ ló?
Ọlọ́run tẹ̀ lọ́gàá kan. Ọlọ́run tẹ̀ lọ́gàá kan. Ntọ́sọ nígbà náà. Ọlọ́run tẹ̀ lọ́gàá kan ló wí. Bóun ò sì fẹ́ kí bàbá òun pé àti pé gbogbo àwọn tá à ń wò pé gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn.
Ayẹta, àwọ̀rò. Ókè ẹ̀bọ́ láwọn ti dákẹ́.
Ara sí. Òun náà sì ṣẹ̀ṣẹ̀ súnmọ́ bàbá mi, ti wà pẹ̀lú bàbá mi tipẹ́.
Mẹ́ni dẹnu mú, mo dẹnu mú.
Sámọ̀sámọ̀ ńgbà lọ́dọ̀ bàbá mi tí ń jáde lọ.
My nose is too much, okay.
Mo sáré pé Pásítọ̀ Fẹ́mi bẹ̀rẹ̀ sí í wo àlejò. Àlejò náà ń wò wọ́n. Àmọ́ kò yé mi. Àlejò ń wo Pásítọ̀ Fẹ́mi, Pásítọ̀ Fẹ́mi náà ń wo àlejò. Lédè kan, Pásítọ̀ Fẹ́mi dìde, wọ́n lọ kí bàbá mi, bàbá mi náà kí wọn. Àwọn ni wọ́n fún mi lówó tí mo fi gbé bàbá mi lọ síbítù. Pásítọ̀ Fẹ́mi ló fún mi. Àwọn ni wọ́n fún mi 25,000 gbà tí mo fi gbé bàbá mi lọ sọ́sibítù. Wọ́n sì tún fún mi lówó 20,000, jẹ́ 45,000 tí wọ́n fún mi gbà tí mo lọ fi parí iṣẹ́ tí wọ́n gbé fún mi ní ṣọ́ọ̀ṣì.
Chọ́ọ̀chì yẹn.
Àmọ́ bá mo wá débẹ̀ láti lọ parí iṣẹ́, Pásítọ̀ Fẹ́mi pè mí. Wọ́n ní àwọn fọlọ́run ọba bẹ̀ mí o, kí n dákun. Ẹni ọwọ́ bàbá mi wà o. Sí mo mọ̀ ni? Mo ní mo mọ̀. Ó ń bàrà bàbá mi ni. Lẹ́yìn Gbàdámọ́sí. Ó ń bàrà bàbá mi dáadáa ni. Kò ṣẹ̀ṣẹ̀ máa sún bàrà pẹ̀lú bàbá mi. Ọjọ́ ti pẹ́ tóun àti bàbá mi ti wà. Wọ́n wá ń jẹ́ kó yé mi pé láti bo ló ti wá mọ́, láti ìlú Èkó ní tí máa wá bàbá mi wá. Sẹ́yìn mọ̀ ni? Wọ́n ní àwọn fọlọ́run ọba bẹ̀mí kí n ṣàlàyé fáwọn báwo lẹ́ni ń ṣe jẹ́ sí bàbá mi. Wọ́n jẹ́ kó yé wọn pé kọ́ oníbàárà bàbá mi ni. Tí ìbá ṣe pé gbà bàbá mi kú.
Ìgbà wo ni wọ́n kú?
Bàbá mi ti kú ní ìsìn lọ bí sọdún 10 kọ́ ẹ̀ ni.
Ti ń lọ dé bí ọdún 10 báyìí.
Bí ọdún 10 báyìí.
Ó dáa. Ẹ máa sọ, ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ń lọ bí ọdún 10 báyìí tí bàbá mi kú. Àwọn wá ń bi mí léèrè pé bó mo ti mọ̀ wọn, mo wá ń jẹ́ kó yẹ kó ń bàárà bàbá mi ni. Kò ṣẹ̀ṣẹ̀ wà pẹ̀lú bàbá mi, ọjọ́ ti pẹ́ tó ti wà pẹ̀lú bàbá mi.
Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ sì ti máa ṣe, bó tilẹ̀ jẹ́ pé nígbà náà èmi ní ètò báyìí, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí máa ṣe ni bàbá mi máa ṣàlàyé rẹ̀ fún mi pé tọ̀, iṣẹ́ tí gbàdá lòun ó gbé lórí o, torí gbàdá ń bàbá mi gbé.
Gbàdà.
Gbàdàmọ́sí, gbàdà ní jẹ́.
Ṣé ẹ lè júwe bẹ́ẹ̀ ni ẹ ń tẹ́ Gbàdàmọ́sí tẹ̀yìn ẹ̀ ń lẹ̀ mọ̀ yìí, báwo ló ṣe rí? Ẹ júwe ẹ̀.
Gbàdàmọ́sí ó jẹ́yàn tó lómi láà báyìí, ó sì pupa, ó rí rùmúrùmú. Ní gbàdá táwọn yìí, ó rí rùmúrùmú, ó sì Ó sì pupa.
Rí rùmúrùmú. Tí n bá fi hàn yín, ṣé ẹ dà mọ̀?
Mo gbọ́dọ̀ dá mọ̀, ó náà mọ̀ mí.
Ẹ Ẹ.
Àjọ mara wa.
Ẹ wo fídíò yìí. Sure.
Gbàdá kọ́ yìí o, gbàdá kọ́ yìí.
Ẹ wo fídíò yìí.
Mo rí.
Ẹ rẹ́ni tó wà nínú ojú fídíò yìí.
Gbàdá kọ́ yìí, Gbàdàmọ́sí kọ́ yìí.
Ok.
Wàhálà wà o.
Tẹ́ ẹ bá ti rí, kẹ́ ẹ sọ o. Sún rèé.
Gbàdàmọ́sí kọ́ yìí o, Gbàdàmọ́sí pupa jù báyìí lọ.
Hey!
Ẹ jẹ́ wò ná.
Ah, gbàdà rèé o, gbàdà gángan rèé.
Wàhálà.
Ó ń bára bàbá mi gangan ni, ojúbà bàbá mi sì ni, wọléwọ̀de bàbá mi ni. Lẹ́yìn tó jẹ́ pé wọ́n bá rí mi báyìí ní ìṣe, kò lè sọ pé òun ọmọ mi.
Ṣùgbọ́n ẹnì yìí máa ṣàlàyé nǹkan kan lẹ́nu àìpẹ́ wípé òun máa ń gbọ́ pé ìlú Ògbómọ̀ṣọ́ wà ní òun ò tẹ ìlú yìí.
I know Ogbomoso is in Nigeria, but I, Michael Olawale Gbadamosi, have never been to Ogbomoso.
Ah, àṣebi ń gbàdánù bí ọba ní aṣebi ni kò ní sọ pé òun ò dé lùlì. Gbogbo ń tọ́ wá kó lọ òun tí fi ń sagbáǹgbó ló ti gbà.
Ẹ o.
Òun bàbá mi jọ wà ní. Àwọn ọmọlẹ̀ sì mà pé òun bàbá mi jọ wà ní. Àìmọye iṣẹ́ tí bàbá mi ti bá ṣe, tí èsì ṣe méní, tí èsì méjì, tí èsì mẹ́ta, tí èsì mẹ́rin. Gbàdá wà ló mọ̀ Ògbómọ̀ṣọ́ mọ́.
Ẹ sí.
Irọ́ o.
Ọ̀dà ìwé tí mo mú lọ́wọ́ yìí, ṣé ẹ mọ bó ṣe jẹ́?
N ò mọ̀.
Ìwé yìí ni ìwé ẹjọ́ tí wọ́n ṣe láàrin àsìkò tí ẹjọ́ ń lọ lọ́wọ́, tí Pásítọ̀ Fẹ́mi àtàwọn méjì míì wà ní ọgbà ẹ̀wọ̀n. Òun náà sì ni ìwé ìdájọ́ tí wọ́n fi yọ Pásítọ̀ Fẹ́mi àtàwọn méjì yòókù kúrò ní ọgbà ẹ̀wọ̀n.
Ha! Nǹkan ń bẹ.
Fún Pásítọ̀ Fẹ́mi.
Ní tó gbé ń dẹ́kọ̀ọ́ ni pé Pásítọ̀ Fẹ́mi yìí ṣèyàn bẹ́ẹ̀ lọ́dọ̀ mi. Mo pe nọ́mbà Pásítọ̀ Fẹ́mi, kò lọ. Mo wá pe nọ́mbà kejì, àbúrò Pásítọ̀ Fẹ́mi ló gbé. Ǹjẹ́ mo ń Pásítọ̀ Fẹ́mi wà o, torí mo máa rúnà lọ́wọ́ tí wọ́n máa ṣe fún mi. Èèyàn tí wọn mọ̀ rí tí sì ń gbéṣẹ́ fún mi tí mo sì ń bá ṣiṣẹ́ náà jọ.
Ẹ̀yin náà ti dọ́mọ ìjọ ńgbà náà ni.
Mo ti dánmọ̀ ìjọ ń pa mímú bá àìrí Pásítọ̀ Fẹ́mi náà ló mú jọ túká.
Ìjọ túká.
Àìrí Pásítọ̀ Fẹ́mi náà ni. Ó jẹ́ nìkan tó jẹ́ pé bí ọ̀bá rọ́mọ ìjọ yóò wọ ọmọ ìjọ kan. Ìjọ tá a sì ń wí yìí láyé ìgbà náà ní kọjọ bíi pẹpẹ ọjọ́ kan ní ẹ fi kójọ ń gbà.
Ṣe gbọ́?
Léyìí tó sì dá mi lójú torí mi mọ kàkà àkọ́kọ́ wọn.
Àga àkọ́kọ́ tí wọ́n fi jókòó ní ìjọ Ẹ̀yin lẹ́kàn.
Èmi mọ̀ kàn án. Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ pàpà kan páànù ṣọ́ọ̀ṣì wọn?
Apapà kan pẹpẹ sí lórí tá a kan páànù lé lórí. Pásítọ̀ Fẹ́mi ló fún mi lówó ń gbà. Bẹ́ẹ̀ ni.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ bí ẹ bá dé lẹ́ẹ̀kan.
Sámọ̀sámọ̀ nítorí wàá mú mi gbé ndékòó, mo pe nọ́mbà Pásítọ̀ Fẹ́mi, àbúrò wa gbé. Ìgbà tábúrò gbé kọ́, ntọ́ sọ fún mi ni pé Pásítọ̀ Fẹ́mi ó ti dèrò ẹ̀wọ̀n. Kí ló lè gbólóore mi dẹ́wọ̀n? Mo wá gbéra, mo lọ Èkó. Nígbà wọn dé Èkó, wọn ní ọjọ́ ní Pásítọ̀ Fẹ́mi ọ̀jẹ̀jọ́.
Ó bọ́ sọ́jọ́ tó fẹ́ jẹ́jọ́ ní kóòtù.
Mo ní láti lọ kóòtù. Pásítọ̀ Fẹ́mi ìṣèyí gbogbo tí ẹ̀sùn tí a fi ká ìkọ́ máa ń pa ẹ̀.
Ọlọ́run mà ṣàánú o.
Torí pé Michael táwọn wí, Gbàdàmọ́sí táwọn sọ yìí, ojúgbà bàbá mi ni. Kò ṣẹ̀ṣẹ̀ wà pẹ̀lú bàbá mi, ọjọ́ tí pẹ́ tó ti wà pẹ̀lú bàbá mi.
Ṣé ń gbé wá dé kóòtù Kóòtù ńjọ́ náà, sójú yín kojú ilé ẹjọ́, ṣé Gbàdàmọ́sí wà sí ilé ẹjọ́ ńjọ́ náà?
Gbàdàmọ́sí wálé ẹjọ́.
Ẹ sì ríra?
Àríra. Gbàdàmọ́sí màmí kéèsì rẹ ojú ni mímí sáyẹn.
Ṣé ẹ kíra ní ẹjọ́?
Àkíra.
Òun ò kí yín?
Kò kí mi.
Ẹ̀yin náà ò sì kí?
Èmi kì kò dáhùn. Èmi kì kò dé mi lóhùn. Kì í ṣe pé ó mọ̀ mí, ó ti mọ̀ mí ti pẹ́. Kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó bá yẹ kágbàlagbà ó ṣe, tí wọ́n bá fẹ́ tí ó méke sí bí alọ lílọ lójú ọlọ́ní o, bí kan bá sìn gbẹ́rẹ́ fún yàn ni o, èmi bàbá mi máa rán.
Bẹ́ẹ̀ bá fẹ́ sín gbẹ́rẹ́ fún Mr. Gbàdàmọ́sí tẹ̀ ń sọ yìí, ẹ̀yin lẹ máa ń ṣe.
Gbogbo nǹkan tá a bá ṣe, Èmi ni bàbá mi ọ̀ràn ó lójú nǹkan àgbàlagbà ṣe máa àgbàlagbà ní bàbá mi. Ní òbí yẹn ṣe wá ń Gbàdàmọ́sí ò gbọ́dọ̀ pé òun ọmọ bàbá mi rí, yóò ṣe àpò ọmọ bàbá bóun ọkọjá l'Ógbómọ̀ṣọ́.
Wọ́n láwọn ò dé ìlú yìí rí.
Àṣebi ń Gbàdàmú.
Kódà ẹni Ẹni nígbà náà ẹ̀yin gan ti dọ́mọ ìjọ, ẹ máa ń rí ṣọ́ọ̀ṣì.
Bàbá mi. Bẹ́ẹ̀ ni.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan àbí déédéé?
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan lẹ máa lọ.
Bẹ́ẹ̀.
Kí wàá ló dé? Torí nígbà mo débí nìsín, mo ń wọ ọ̀pẹ̀lẹ̀ wo nǹkan kan wájú yín. Nígbà mo sì dé, wọ́n lẹ̀ lálejò kan tá a kàn mọ́mọ́ tá a ya fídíò wọn. Àwọn àlejò sì wà ń ta báyìí tí Ẹ dákun, ẹ̀yin ọmọ ìjọ MFM, ẹ ṣáà ti ń lọ ṣọ́ọ̀ṣì ńgbà náà, wọ́n ti ń wàásù fún yín, ẹ̀yin lẹ kan ṣọ́ọ̀ṣì, ẹ̀yin lẹ kàga ṣọ́ọ̀ṣì, èyí ti rí tẹ́ ẹ tún padà sídìí iṣẹ́ bàbá yín, àbí iṣẹ́ ẹ lọ ṣọ́ọ̀ṣì mọ́ ni?
Tí mò ń dá lóhùn. Abínibí mi ni, ibi abími sí rèé.
Ah, ìwọ Ọlọ́run.
Kí ló wá dé tẹ́ fẹ́ máa lọ ṣọ́ọ̀ṣì ńgbà náà?
Ètò jẹ́ máa lọ bẹ ni pé bí mo ti ń gbaṣẹ́ nù nígbà wọ́n sì ń gbéṣẹ́ fún mi, ibi mo ti ń gbaṣẹ́ ń gbà nù.
Oh God.
Pásítọ̀ Fẹ́mi èsì èfi pé bọ́yá nìkan ṣe kẹ́lẹ́ kan kò fi ṣe nítorí ọmọ ń parí bọ́yá wá sí. Ètí mo fi ń sọ fún yín kó ti yẹ kí bàbá mi ó kú ti pẹ́, ẹgbẹ́ òun ló fún mi lówó tí mi tọ́jú bàbá mi gbà wọ́n. Torí pé ọwọ́ á wò mí nílé pé òun tí ìwà parí iṣẹ́ ìjọ.
Ṣé àwọn mọ̀ pé ọmọ ọgbà aláwo ni yín kí wọ́n tó wá?
Ṣé Pásítọ̀ Fẹ́mi òun ọmọ nǹkan kan, káfíńtà ló mọ̀ mí mọ̀. Iṣẹ́ káfíńtà ló mọ̀ mí mọ̀.
Ń táwọn mélòó tí wọ́n wá lọ́jọ́ náà?
Òun àtàwọn ọmọ ìjọ mẹ́ta ni.
Sọkùnrin ni gbogbo wọn àbúbìnrin wà nínú wọn?
Ọkùnrin méjì, obìnrin kan ní àjọ wa.
Ọkùnrin méjì,
Obìnrin kan ní àjọ wa, mẹ́ta ni wọ́n tẹ̀lé Pásítọ̀ Fẹ́mi wá.
Wọ́n wá jẹ́ mẹ́rin.
Wọ́n jẹ́ mẹ́rin. Wọ́n wá jókòó níwájú tàtẹ́ gbà wọlé náà, wọ́n jókòó sí. Nígbà àlejò ń bẹ lọ́dọ̀ bàbá, àlejò tí sì ń bẹ lọ́dọ̀ bàbá mi náà Gbàdámọ́sí. Àmọ́ jíjáde tí wọ́n wá jáde ta, mo rí pé Pásítọ̀ Fẹ́mi ń wo gbàdá kọ́sítọ́mà bàbá mi, gbàdá náà ń wo Pásítọ̀ Fẹ́mi. Àmọ́ tí bẹ́ẹ̀ náà méjèèjì mi ò mọ̀. Àgbàmọdé ṣọ́ọ̀ṣì lọ́dọ̀ Pásítọ̀ Fẹ́mi lọ́wọ́ àgbègbè pé ń fọlọ́run ọba bẹ̀mí o, kí n dá ẹni ọwádọ̀ bàbá mi, aráàlú wo ni wọn látẹ̀kù ló ti wá.
Kí wàá lẹ sọ kó fagan tẹ́ ẹ fi lọ sí church MFM mọ́? Ń wòye pé ẹ ti ń lọ tẹ́lẹ̀, ibẹ̀ lẹ ti ń ríṣẹ́ gbà, wọ́n ṣe dáadáa sí ń bẹ̀, ẹ sì ti ń bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́ wọn. Kí lẹ ló fagan tẹ́ ẹ fi lọ mọ́?
Ọ̀rẹ́ jọ mímọ jọ̀rẹ́ mi, ẹni abáfojú lọ láàfin wájọ. Ẹni tí ń gbéṣẹ́ fún mi ti kú ń bẹ̀, bó sì ti kú, èèyàn tí wọ́n tó wà ń bẹ̀ náà ṣe ń wọ̀ máa dédé tí ń ṣe mọ́. Àti pé iṣẹ́ bàbá mi ni mo wá fà padà wá jókòó tì báyìí. Iṣẹ́ káfíńtà náà bá wọlé, à ń lọ bá wọn kan lé o.
Ẹ sì ń ṣe dè ní.
Mo máa ṣe, mo sì ṣiṣẹ́ sí bàbá mi. Iṣẹ́ tí mo fàárọ̀ ọjọ́ kọ́nu èyí tí wọ́n bí mi sílẹ̀.
Ẹ ṣe ń tá a torí ẹ̀ wá síbí.
Mo dúpẹ́ olóòtú, àmọ́ sámàsámà ní tí ó dé ìmí lójú ni pé gbàdá òun kan kọ́ bẹ́ẹ̀ bá rí ẹ bá ṣàlàyé fún pé bàbá mi ti kú o, torí kò gbọdọ̀ kó mọ̀ ọmọ bàbá mi pé bàbá mi ti kú. Àmọ́ èmi gẹ́gẹ́ bí ẹnìkan kò ti padà bí iṣẹ́ bàbá mi, bó bá tán ní ìdí nǹkan míì mo sì bá sí.
Tó bá tún nídìí nǹkan míì.
Bàbá mi ni.
Bàbá, gbogbo nǹkan tẹ́ ṣàlàyé ní iwájú àwọn ìpínlẹ̀ Yorùbá máa ń jẹ́ ní
Bẹ́ẹ̀ ni, torí
ó dá yín lójú gbogbo nǹkan tẹ́ sọ nípa
ó dá yín lójú tán yányán gbogbo.
Àwọn agbárùn mọ̀lẹ́mọ̀ sí tí mò ń sọ yìí, nítorí dá mi lójú ni mò ń wí.
Elédùà gan mọ̀.
Torí Gbàdàmọ́sí ń pé wọ́n parọ́ mọ́ ni wọ́n fẹ́ bà wọn lórúkọ jẹ́ ni.
Gbàdọ̀ Gbọ́dọ̀ pé ń parọ́ mọ́ òun. Bẹ́ẹ̀ bá rí gbàdẹ́ pé mo ní ó yọjú sí mi, ọmọ bá ṣe ó mọ bí wọ́n ṣe rí bàbá mi. Ẹ ṣàlàyé fún gbàdà, àmọ́ ẹ sọ fún pé bàbá mi ti kú, èmi Oríyọmí ọmọ rẹ̀ ni mo gba ṣẹ́ tí mò ń ṣe ní ìsìn.
Fídíò tá à ń ṣe yìí kì í kàn ṣe pa fẹ́ ká pamọ́ nìkan, a máa gbé jáde lórí tẹlifíṣàn. Ṣé ẹ fọwọ́ sí i?
Ẹ jẹ́ gbogbo ayé orí ní tí mò ń sọ o. Elédùà máa tí mò ń sọ kò tọrọ ni tó sì dá mi lójú mò ń sọ. Ẹlẹ́dàá bàbá mi yìí mọ̀ sí.
Ló bá tán. Ó ti ráyè àwọn pásítọ̀ yín lóde o.
Àbí ká má fojú yín hàn?
Ẹ má fojú mi hàn lórí tẹlifíṣàn, nídìí kẹ́ ẹ fojú mi hàn.
Bí Gbàdàmọ́sí bá gbọ́ ohùn yín, tó mọ ohùn yín?
A ó mọ ohùn mi o.
Bẹ́yìn náà bá gbóhùn Gbàdàmọ́sí, ẹ mọ Gbàdàmọ́sí.
Deceiving people for 30 years. Ah, Ọlọ́run o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé, kì í ṣe pé ó wà lára àfojúsùn wa láti ìpìlẹ̀ láti rìnrìn àjò wá sí Ògbómọ̀ṣọ́. Àfojúsùn tiwa ni láti ran àwọn èèyàn tí wọ́n bá jìyà ìmọ̀dí lọ́wọ́, gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe ṣáájú kó tó di wípé Pásítọ̀ Olúwafẹ́mi Jímọ̀ pè wípé àwọn nílò ìrànlọ́wọ́ wa nítorí pé àwọn ní ìṣòro àìsàn ọkàn àti ìṣòro ẹsẹ̀ tó máa ń yà wọ́n lẹ́nu níbi tí wọ́n ti yìnbọn fún àwọn lásìkò tí àwọn jìyà ìmọ̀dí lágọ̀ọ́ ọlọ́pàá àti lọ́gbà ẹ̀wọ̀n. Wọ́n ní nítorí pé wọ́n ti fi ìdí ìbọn gbá àwọn láyà àti ní ojú, pé yẹn ló ti ṣe àkóbá.
Brother Àtàndá, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ìdí sì nìyí tá a fi ní kí wọ́n wá sí ìkànnì Yorùbá Gidi TV ká fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò láàrin àsìkò tí wọ́n ń sọ̀rọ̀.
Ó lágbára o, eléyìí tún lé o.
Báwọn ṣe jẹ́ pásítọ̀ níjọ MFM, bí àwọn ṣe rí ẹni tó jẹ́ chief security officer Gbàdàmọ́sí tẹ̀ ń sọ ohun tẹ́lẹ̀ mọ́, ǹjẹ́ lẹ mọ́ṣẹ́ tí wọ́n ń ṣe láàrin àsìkò tí wọ́n fi ń wá bí?
Mọ́ṣẹ́ rẹ̀.
Ṣùgbọ́n kí náà máa ń sọ pé àwọn ń ṣe gangan?
Tí máa sọ ni pé òun sọ ọ̀gá kan. Tí máa wí fún bàbá mi nù pé òun sọ ọ̀gá kan. Torí ẹ̀ lè ṣayẹta.
Ẹ o.
Torí ẹ̀ lè ṣàfùrà ló fi sọ wọ̀ lọ́dọ̀ bàbá mi.
Ẹ o. Ẹ o.
Wọ́n jẹ́ chief security officer. Ṣé ẹ mọ àwọn tó máa ń pè ní chief security officer?
Bàbá wọn mọ́ o.
Ah, chief security officer ni ẹni tó jẹ́ bí ọ̀gá pátápátá lára àwọn ẹ̀ṣọ́.
Ó lóun sọ̀yàn náà ni. Èèyàn náà ló lóun sọ.
Fún Dr. DK Olúkọ̀yà ti ìjọ MFM. Àwọn àlàyé wọ̀nyí ni Pásítọ̀ Fẹ́mi ṣe. Àwa wò pé kókó tó jẹ́ àfojúsùn tiwa ni pé ká ṣàràn wọ́n lọ níwọ̀n ìgbà tèmi ò ní owó tó tó láti fi ran Pásítọ̀ Fẹ́mi lọ́wọ́, kí àwọn èèyàn tí wọ́n jẹ́ lẹ́yinjú àánú kí wọ́n lè fọwọ́sowọ́pọ̀ láti ràn wọ́n lọ́wọ́. Lóòótọ́ mo lè má mọ̀ wọ́n láti ibì kankan, ṣùgbọ́n ẹnikẹ́ni tí èèyàn bá nípa láti ṣèrànlọ́wọ́ fún lẹ́nìkejì ẹ̀. Ṣùgbọ́n nínú àlàyé wọn láti rí pé kì í ṣàwọn nìkan ni ìyà yẹn jẹ. A rí pé ọkùnrin kan wà tí wọ́n ń pè ní Mr. Caleb, àwọn jẹ́ ọ́ṣà nínú ìjọ yẹn. Ọkùnrin kan wà tí wọ́n ń pè ní Henry, ìyẹn ò tiẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú ìjọ MFM. Wọ́n kó mọ́rúgà, ó gbá ọlọ́pàá létí, ń ló fi di èrò àgọ́ ọlọ́pàá àti èrò ẹ̀wọ̀n gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé fún wa. Àtàwọn nǹkan tá a rí nínú ìwé ìgbẹ́jọ́ ti ilé ẹjọ́ gíga.
Kí n kókó tí gbàdá ní Fẹ́mi ṣe gan-an. Torí Fẹ́mi ìṣèyàn bẹ́ẹ̀ o.
N tó ṣẹlẹ̀ pé
Pásítọ̀ Fẹ́mi ìṣèyàn bẹ́ẹ̀.
Eh, my brother. Wàhálà wà o.
Èmi àti Gbàdà ò láǹfààní àti sọ̀rọ̀. Kò sì sọ fún mi pé ó ṣe nǹkan kan fún òun. Ṣùgbọ́n pẹ̀lú àwọn ohun tí ó wà nínú ìwé ẹ̀sùn àtàwọn nǹkan tí Pásítọ̀ Fẹ́mi sọ, òun náà ni wípé ó jẹ́ àwọn ń wò wípé wọ́n pa irọ́ mọ́ àwọn nítorí pé àwọn rí wọn lọ́dọ̀ yín, nítorí pé Pásítọ̀ Fẹ́mi rí Gbàdámọ́sí ní Ẹ̀ nílé yín bí.
ọ̀dọ̀ bàbá mi. Ní Gbàdọ̀ ṣẹ̀ṣẹ̀ máa wà. Kì í ṣàkọ́wọ́ àgbàdà ní Fẹ́mi rí o. Kì í ṣe kejì, kì í ṣe kẹta.
Yẹ ẹ gbọ́.
Ti pẹ́ tí gbàdà ti wá sọ́dọ̀ bàbá.
Yẹ ẹ tún gbọ́.
Tí ẹ gbọ́ wípé Pásítọ̀ Fẹ́mi wà lọ́gbà ẹ̀wọ̀n, ṣé wọ́n sọ fún yín pé wọ́n nílò yín ní kóòtù ni láti ṣẹ̀rí ọ̀rọ̀ ni?
Michael Abiodun.
Èmi lèmi ń wá Fẹ́mi kì í. Torí oore tó ti ṣe mí ni mò ń ṣe ń wá kì í. Àmọ́ gbà mo pe nọ́mbà rẹ̀, wọ́n ní ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n. Bí wọ́n ti gbé ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n ló mú mi lọ Èkó gbà.
Ayẹta ò kí gbẹ́ nínú ṣọ́ọ̀ṣì. Ah, Ọlọ́run o.
Ojú olóore gún mi.
Eh?
Ojú olóore ò ṣe é fi gúngi. Torí olóore mi ní Pásítọ̀ Fẹ́mi.
Ó dà.
Ó tiẹ̀ wá sú mi gẹ́ẹ́.
Ẹ ṣeun, Lọ́wọ́ yín.
Mo dúpẹ́. Ìgbà àwọn ọmọ lè gbé àwọn aláṣekù ọba yín ṣe.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin ni Mr. Amọ̀wó?
Àwọn olùkọ́ mi Oríyọmí.
Oríyọmí Àmọ̀wó.
Bẹ́ẹ̀ ni.
Ok. Odidi kìnní méjì ní mbẹ́mbí ti ilé ẹjọ́ gíga, High Court of Lagos State, in the Lagos Judiciary Division.
Ọlátúnjí Àtàndá, I will answer you. Mi ò fẹ́ interrupt.
Ọjọ́ 1 oṣù July 2016 nílé tí wọ́n gbé ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀.
Bàbá yín ti kú kẹ́ tó lọ bá wọn ní ilé ẹjọ́ nígbà yẹn kẹ́ tó wà lọ?
Bàbá mi ti kú.
Ìgbẹ́jọ́ ń bẹ̀rẹ̀ láti 2009. Ìgbẹ́jọ́ yìí ti bẹ̀rẹ̀ látọdún 2009. Kódà mo ń gbìyànjú àti wá ibi tí orúkọ yín wà ní káwọn èèyàn míì náà lè láǹfààní àti rí rí níbi.
Láàrin mo ti kà bí page 7 bí kan lọ.
Ok.
Ìrànwọ́ wá page 7.
Màá fẹ́ kẹ́ ẹ
Ẹ tún lọ gbé, ẹ tún ṣe, ẹ ṣe mí o, wọ́n á tún gbé mí, wọ́n á tún gbé mí wá, ayé yín máa wó sórí Facebook ni.
Oríyọmí Àmọ̀wó testified as DW2. He stated that he knew
Ṣé ti rí court paper léléyìí o, court paper léléyìí o. Punch.
Defendant was a pastor in MFM Ogbomoso. DW2 stated that his father is a native doctor. He deposed that once when the first defendant came to see him over some beautiful
Thank you, Queenie Azaria, for answer Brother Ọlátúnjí Àtàndá.
Kìnìún yẹn ti ń parẹ́. Over some work he was doing for the church.
Oh, no.
Okay, work náà fẹ́ kọ́ náà, work náà kọ́.
Àdákẹ́dájọ́.
Ẹ ṣáà ti fídíò ẹ̀.
No, first page. First page.
First page.
First page.
First page yẹn. Àwọn ṣe máa ń dẹ̀ ṣá.
Ó ti clear.
Ẹ ṣeun púpọ̀ yín èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé tẹ́ ń láǹfààní láti máa wò wá. Yóò wù wá kẹ́ ẹ fi ibi tí Pásítọ̀ Fẹ́mi jókòó sí lọ́jọ́ yẹn. Mo fẹ́ kí ẹ fi hàn mí.
Ewé ń jẹ́, egbò ń jẹ́.
Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ ti gbọ́? Ẹ ti gbọ́ pé wọ́n la ayẹta ń bẹ̀ yẹn, àwọ̀rò náà ó wà ń bẹ̀. Òkìgbẹ́. And you can see these are people that give you manna water. These are people that give you manna water. Ah, you can imagine some people wọ́n ti wà ní ìgbèkùn for 30 something years. Ẹ wo, I'm going, ẹ̀yin tẹ́ ń béèrè, mo máa bá yín post ẹ̀ sórí page mi any moment from now. Mo kàn fẹ́ kẹ́ mo jókòó ni, mo kàn wò pé ẹ gbà mí. What is the relationship between church, a supposedly church of God, and Babalawo shrine? You remember ẹ mọ story church yìí? Ẹ remember this church story? You remember the story of the altar? Ah, ah, tẹ bá mọ àwọn tẹ bá Ṣé ẹ rí, ẹ̀yin èèyàn mi? Mi ò mọ nǹkan tí n fẹ́ sọ mọ́. You see, they will continue. You see, pẹ̀lú àwọn òótọ́ bàǹtàbàǹtà yìí, wọ́n lọ gather wọn jọ, wọ́n ṣe damage control. See what their damage control has caused them. See what their damage control has caused them. Why? Instead of them to seek for forgiveness and repentance, they are still trying to deceive the one, the gullible one to, ah, Olúwa. See what they will call, ah, mo challenge you, MFM. Come up with another damage control. Ẹ tún gba number. Come out with another damage control. Another one lẹ́ máa tún. Ah, ẹ lójútì. Ìfà tó bá jẹ́ pé lójútì ni. Anyway, I'm not surprised. Mo ti sọ fún àwọn èèyàn tipẹ́tipẹ́. I've been saying it pé there is no God in that place. Ah, mi ò jí sọ, mo ní kò sọ́lọ́run bẹ́ẹ̀. Mo ní Ọlọ́run MFM, Ọlọ́run babaláwo, àyẹ̀tà náà ń lò níbẹ̀ o àti àwọ̀rò. Ah, mo sọ nǹkan kan ṣe bí mo sọ nǹkan ẹyọkan, ó kù nǹkan ẹyọkan tí mò ń dúró dè o, ó kù nǹkan ẹyọkan tí mò ń dúró dè. All the thing wey I talk, I don dey, they don dey, they are adding up, but I'm waiting for the people they use, àwọn èèyàn tó ń lò láti lọ máa páyà àwọn èèyàn. Ọjọ́ mo dúró dọjọ́ tó máa jáde, tó máa bẹ̀rẹ̀ sí sing. Ṣèbí babaláwo ti confess sí àwọn tó ń lò gọgọ tó fi ń ṣeṣẹ́ ibi yìí. Wọn ò ní shame because wọn ò mọ Ọlọ́run. Ẹ̀yin ẹ̀rí bí ó ṣe ń ṣe ni wọn ò mọ Ọlọ́run, ìránṣẹ́ èṣù ni wọn. Wọn ò mọ Ọlọ́run. You see, some church, Jerry, no, I'm not trying to mention name here. Some pastors, when you talk about them on this cyberspace, some these so-called daddy GOs, wọ́n máa sáré lọ ṣàtúnṣe ni. Àwọn náà iṣẹ́ ọwọ́ wọn mọ́ o. But we don't have all these àwọn páípáí lọ́wọ́ wọn. We don't have people pa àgbọ́ pa àwọn páípáí ò sí lọ́wọ́ wọn. Wọn ò tìyàn mọ́lé. Bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, there are different different human rights violation of fundamental human rights àwọn èèyàn. Tẹ bá mọ iye àwọn èèyàn tí àwọn church kó sínú ṣàdédé náà gbé kan dé, àwọn pásítọ̀ MFM ti tún ṣe mí, ó ti ọkọ mọ́lé, ó ti ìyàwó mọ́lé, ọkọ wà ń Kirikiri, ìyàwó wà ní Ìkòyí prison, the same church. Kí ló dé? Fresh one ni mo sọ fún yín yìí o. Ọkọ wà ní Kirikiri, ìyàwó wà ní Ìkòyí prison. What do they gain? And this church, wọ́n la ẹnu wọn, wọ́n ní kì í ṣe àwọn náà, àwọn ò detain these people. Yes, ṣé church ni yín ṣá? Ẹni ẹ̀yin kọ́ lẹ kò ẹ, wọ́n dẹ̀ lò 9 years nínú cell. Ẹ dẹ̀ ní ẹ̀mí ìdáríjì for that 9 years. Church yín ò dẹ̀ lọ kó lọ gbà wọ́n sílẹ̀. Ó ní Jésù ò wá torí ẹ̀yin tẹ́ ẹ pé, torí olè, aṣẹ́wó, òpùrọ́, onípanṣágà, àwọn yẹn lọ́lọ́run wà. Àwọn kan wà, their ministry is to go into prison láti máa jèrè ọkàn fáwọn èèyàn. So I'm asking you guys, for 9 solid years, and they say they can't meet their baby. Ah, kí lorúkọ Davidson àbí what is that guy? I don't know. Ó yẹ kó dìróòbù ẹni sẹ́ẹ̀. Nigeria Bar Association supposed to withdraw their whatever they give that guy that call himself Davidson. That one, because of what he's going to eat, he has the effrontery láti gbé court judgment, láti gbé ẹ. Ó dẹ̀ pé ẹ tí mọ̀ pé wọ́n ń pa irọ́ ní church yẹn. There is a fresh case, the same church. Wife is in Kirikiri, ìyàwó is in Ikoyi. I will come and talk am. Pastor ibẹ̀ náà ni.
I'm not talking about Ajínigbé Sogbe, another one. Another one. I look at that lawyer. Mo ní ṣé lawyer ni bọ̀bọ́ yìí? Ó dẹ̀ bọ́ síta, ó dẹ̀ gbé court judgment. That means court judgment that it is not today. Since 2016. This is 2024. Mi ò sure pé ó ti graduate o. Ó dẹ̀ gbé jáde, ó dẹ̀ ń condemn. Ó ní MFM did not is a, we forgive. Wọ́n tún lọ forge another paper. And I now say, what irú criminal thing wo ni ò sí lọ́wọ́ àwọn people? There is nothing tẹ́ ẹ fẹ́ wá dé ayé yìí that you will not see in this type of congregation. Ṣé lèyí ní ṣọ́ọ̀ṣì? David, I thank God. I give God all the glory. Mo rí wọn tó, mo mọ̀ wọ́n ni. They say this guy, Omotola said this guy was still at OAU as of the time that thing happened. And the mumu boy, ó dẹ̀ bọ́ síta. I now look at that boy. I say, "Ah! Ọlọ́run má máa fi oúnjẹ mi síbi tó nira o. Àti jẹun mi, Ọlọ́run má fi síbi tó nira o. Ibi tí màá wà tí mo máa rí tí màá máa pè bí tí mi ní lè sọ̀rọ̀. Ọlọ́run ẹlẹ́dàá mi, má máa fi oúnjẹ mi síbi tó nira. Mi mà fẹ́ irú àwọn owó báyìí, ìwọ ìṣẹ̀dá mi, mo mà bẹ́ẹ̀." Mo wo Gbàdámásí la Gbàdámásí àṣà bó ṣe dàgbà tó dàgbà tó dàgbà tí ò dánú. Olóògùn confam, babaláwo original. Ó lóun ò dÓgbómọ̀ṣọ́ rí. Mi mọ nǹkan tó ń rò nígbà tó ń ṣe àwọn damage. Ẹ mọ̀ pé this thing ó ti pẹ́ láyé tó ti ń ṣe damage control yìí tó ń work fún wọn. Every little thing, they will buy the press. And to all of you, gbogbo ẹ̀yin tẹ́ ẹ kóra yín, tẹ́ ẹ wá bá wọn ṣe damage control yẹn, gbogbo ẹ̀yin tẹ́ wà ní press, tẹ́ ẹ balance news yín yẹn, wọ́n ní wọ́n yẹ yìnbọn sí Pásítọ̀ Fẹ́mi yẹn, gbogbo wọn tójú Pásítọ̀ Fẹ́mi rí àwọn ojú yín máa rí àtàtọmọtọmọ. Gbogbo wọn tójú Pásítọ̀ Caleb, Pásítọ̀ Fẹ́mi àti Henry rí lójú gbogbo yín máa rí tọmọtọmọ. Ẹ̀yin ará Punch, Guardian, Arise, gbogbo yín báyìí yìí, ìbọn náà máa fi máa fọ́ yín lẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ẹ má jèrè iṣẹ́ ọwọ́ yín. Mo sọ fún yín pé àwọn jọ́ọ̀jì awọ́rò náà ń lò. Ah, Ọlọ́run, ó kò dàbí fíìmù lójú mi, ó dàbí Nollywood fíìmù. Ah, God bless Yorùbá Gidi TV. Àṣẹ mi ní kú, mi ní rùn, máa wà láyé, màá rí gbọ́, màá gbọ́ gbogbo kíní ìtọ́jú. Ṣebí wọ́n ní mo parọ́ mọ́ yín ni. Ah, mo gbà yín báyìí, mo rẹ́rìn. Ṣebí I said this Gbàdámásì case exactly ni mo bó ṣe sọ yìí. That is the way I gave the story. But what do they say? Maureen ní parọ́ mọ́ jí o. Wọn Maureen yọ ẹ kíní kan. Mo ní ẹ̀yin kẹ̀. Mo nígbà tẹ bá máa ṣẹ̀sín àgbáyé. Ẹjọ́ ṣẹ̀sín àgbáyé kan tún ju eléyìí lọ. My people, ṣé wọn ò ṣẹ̀sín àgbáyé báyìí? Ẹjọ́ ẹ̀sìn àgbáyé kan tún ju eléyìí lọ ni. Ẹ̀ lẹ̀ sì rí nǹkan kan mẹ́wàá ń bọ̀. Because this type of people, they don't give up easily. Ọlọ́run máa, ìran Fáráò ni wọ́n. Ìran Fáráò ni wọ́n, wọ́n máa ṣe ẹ̀sín tó le, ibi tó le náà ti máa jábọ́. Wọ́n á ṣe é ṣe ṣe débi tó yẹ pé ibi tó le báyìí, wọ́n máa tún padà wá ṣe damage control. Ẹ tún gbé mi wá. The more you do another damage control, the more counter evidence will come out. The more, go and read the comment under those press yẹ̀yẹ́ press review, press release that you did. Ẹ lọ ka comment lábẹ́ àwọn yẹ̀yẹ́ press release tó ṣe. Àwọn Nigerians are asking questions pé kí ló dé tẹ́ ẹ̀ appeal against this decision nígbà tó ṣẹlẹ̀? Kí ló dé tẹ́ ẹ̀ settle àwọn ọmọ ọ̀jọ́ yín? Ẹ wọ́n lọ cancel account, wọ́n delete account Pastor Fẹ́mi. Wọ́n ní kò kì í ṣe pastor wọn. Wọ́n ní kò kì í ṣe pastor wọn. The same Kí lorúkọ idiot tó pera ẹ̀ lọ́ọ̀yà tó dàbí agbèrò yẹn? Bọ̀bọ̀ lọ́ọ̀yà tó dàbí agbèrò yẹn kò jọ ẹni tó gba wájú iléèwé kọjá rí. You know what he did? Ó dẹ̀ lọ forge àwọn transfer letter. Mo ní yéé, àwọn eléyìí payé lórí irọ́. Ẹ bọ̀ nígbà tó yẹ pé irọ́ náà fi pilẹ̀ ṣe nǹkan tó ń gbé kalẹ̀. Ẹ wo bọ́n ṣe ń ṣẹ̀sín. This is àwọn tó ní àwọn the mo ah àwọn tó wà holy jù lélẹ́yìí o. Ní agbára Ọlọ́run, CNN àbí BBC máa interview wọn. Ó máa gbọ́ ẹ wọn tí ì mọ ibi tí ọ̀rọ̀ wọn máa end sí. My brother, I'm asking all of you that is watching me, what is the relationship between church and Babalawo shrine? Ṣó jọra wọn ni? This is a man that condemn. Ah, ẹ lọ gbọ́, ṣé kí n lọ gbé àwọn fídíò jáde? Ẹ lọ gbé àwọn fídíò MFM jáde. Ayé le o, ayé le o. Wọ́n ti gbá àwọn èèyàn jìnnà o. Àwọn èèyàn wà nínú ìgbèkùn for 30 something years, 30 something years of lying. Ah, mo mà láì bọ́lá òun ò ṣe jẹ́ kó kú yìí o, tó òkú oòrùn ó ṣẹ̀ sí à ń rí. Ẹ wo, èmi á post ẹ̀. This is a very serious, ah, tó máa ní ẹ̀sìn àgbáyé. Ṣèbí ń jọ́ kínní àná, ẹ lọ́ọ́ ka nǹkan tí mo sọ, ẹni ó ń bú mi. Mo ní all of you now, you are rejoicing o. Mo ní you guys are rejoicing now o. Mo ní ọjọ́ ẹkún yín, ẹ̀yin ọmọ MFM, ọjọ́ ẹ̀sìn yín, mo ní Ọlọ́run bá mi tì síwájú. Kí ló wá ṣẹlẹ̀ sí? Kí ló ṣẹlẹ̀ sí? Kí là ń wí sí? Ẹ́ ẹ́ I don't want, I don't, mi ò tẹ̀ fẹ́, because ṣe rí, ó ti kọ́, ó ní they are slaves that love their chain. Ó mọ̀ wọ́n náà. Mugu máa fall in náà. Wọn ò lè bọ́ nínú ẹ̀ṣẹ̀ rírì ìjọ. Wọ́n ti ṣépè fún wọn. Ẹ mọ̀ pé mo sọ fún wọn, mo ní ẹ mọ̀ pé kọ́ tó wọ́n ti toṣẹ́ wọn láti bẹ̀rẹ̀. Nísìnyí babaláwo ti jáde o. Ó kù àwọn tó ń bá wọn páì àtàwọn tó bá wọn perpetrate àwọn evil tó ń ṣe yẹn, ẹ máa tó gbọ́. Mo sọ pé àṣírí máa tú. Mi ì tí ì gbọ́ nǹkan kan, mo tún dúró because mo mọ̀ pé more and more and more and more and more and more is coming out. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ lọ sùn, ẹ jẹ́ lọ sùn. Aago 11:30 ti fẹ́ lù níbi tí àwa ń bí. Ẹ ṣeun o. Mi ò, mo kàn jókòó ni, mo ti fẹ́ sùn, mo kàn ní ah ah, ẹ jọ̀ọ́, what is the relationship between? Ẹ lọ ka story mi, ẹ lọ ka story mi, ẹ lọ wo story mi, how they started MFM. Ẹ lọ wo, ẹ tó bá ráyè kó find time, tó bá ìrántí our make sense. And those of you who are still in that shrine, especially ẹ̀yin tí ẹ ṣìnà débẹ̀, ẹ wo iye wọn, ẹ mọ iye èèyàn tán ti bà ayé ẹ̀jẹ̀ ni. Èèyàn míì pé 60 something, kò bímọ, kò lọ́kọ, kò ṣe anything, kò bímọ, kò lọ́kọ, kò gbé ayé wá, ó kò waste ayé wọn. Dangote Ibrahim, ẹ̀yin ará Amẹ́ríkà ẹ̀ nice o, ẹ̀yin Amẹ́ríkà ẹ̀ nice o, ẹ̀yin tí Amẹ́ríkà sọ pé 320, ah, ẹ̀ wọ́n lọ. Bọ́n nǹkan tèmi kàn ń wò ni pé àwọn èèyàn yìí wicked o. Tẹ bá mọ nǹkan tí wọ́n ti ṣe, tẹ bá mọ nǹkan tí wọ́n ti ṣe, tẹ bá mọ iye èèyàn tó ti páì páì páì. Sister Moji came on a live show. Sister Moji ní àwọn èèyàn ń kú, wọ́n ń pààyàn, wọ́n ń pààyàn, wọ́n ń pààyàn. Ṣe é rántí? That was few years ago.
Sójà ní woman yẹn gbà yẹn. Ó àwọn ní wọ́n ní nǹkan kan ta sí lọ́pọlọ. Mo ní, ah, ayé le. Ah, wọ́n kàn gbé fọ́dàndà ẹ̀ wá láti wá scam yín. Káì, èèyàn míì ti waste 30 years dànù, èèyàn míì dẹ̀ ti kú with the hope pé òun sin lọ́hùn, àṣẹ ẹ̀ òtún bá ń tẹ́ ni. Ọlọ́run jọ̀ọ́, wọ́n máa jẹ́, ah, wọ́n máa jẹ́ dọ́run mọ́tọ́ o. Ah, ilé ayé le o. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ lọ sùn. Ah. Àṣẹ gbogbo paparazzi ké. Yeah, Sister Moji, the military who came lamenting. Thank you. In fact, ẹ kú làákàyè. Àwọn kan sì rántí gbogbo kinní yìí. Ó ní wọ́n ń pààyàn, wọ́n ń pààyàn, tó àwọn èèyàn ń kú. Ah! Ọlọ́run o. Ọlọ́run MFM, Ọlọ́run òkú tó ń sìn bẹ́ẹ̀, mo sọ fún yín láti ẹ tí ì rí nǹkan kan. Sister Odoka, how are you? Longest time. Ah. Ah. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o pé mo wà láyé, mo tiẹ̀ rí. Bá mọ nǹkan táwọn people yìí bá mi fà. Nǹkan táwọn àwọn wèrè tó jẹ́ pé wọ́n ń bo òtítọ́ yẹn bá mọ nǹkan tó bá mi fà. Mo dúpẹ́. Ah. So iṣẹ́ ọwọ́ babaláwo ni gbogbo nǹkan tá à ń rí. Gbogbo àwọn fọ́ dáadáa yẹn. Ọ̀nà babaláwo scam. Eye ege ege gege eh? Ah! Love you too, my sister. Love you too. Ayayayayaya, David Oshilaja. Eh? So iṣẹ́ ọwọ́ babaláwo ni gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń rí látijọ́ yìí. So ta ni ènìyàn Ọlọ́run o? Ah, ta wá ní èèyàn Ọlọ́run ní àwọn people yìí ná? Ah, àwọn èèyàn ti ṣìnà gan o. Àwọn people ti ṣì ọ̀pọ̀lọpọ̀ lọ́nà gan o. Ṣe ti wá rí ìdí ẹ̀ tó fi ń sáré from one court to the other? Ṣe ti wá rí ìdí ẹ̀ tó jẹ́ pé gbogbo court wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ wọn? Ẹ ti rí ìdí ẹ̀ tó fi ń buy press, tó dẹ̀ máa fi sáré from one court to the other? Nǹkan tán ara nǹkan tó ń hide rèé o, ẹ tí ì rí nǹkan. Náà babaláwo náà oníṣègùn. Ah, bọ̀ ṣe rí, kò tiẹ̀ sí nǹkan tẹ́ pé wọ́n ní wọ́n wá ń ṣàwọ́rò. These are people, they give you anointing oil, they give you manna water, wọ́n dẹ̀ ń la wọ́n lo wọ́n dẹ̀ ń lo ayọ̀ta, wọ́n lo ẹ̀gbọ́n kan tó ní òun mú ránṣẹ́ ni. Ẹ but with the material thing, ṣe I look at MFM, kí ló gé níbẹ̀? Nothing. Gbogbo nǹkan tó kójọ náà, asán lórí asán ni, nonsense. Gbogbo nǹkan tó kójọ náà, nonsense, kò mean anything wọn. Àdábọwọ́ on this program, àdábọwọ́, thank you. Ọlọ́run akẹ́ bàbá yẹn níbi tó bá wà, ó ní àdábọwọ́ ní gbogbo eléyìí. So with all these things, asán lórí asán. So gbogbo wasted, àwọn èèyàn, they wasted 30 years in MFM. They thought they Ọlọ́run àwọn sìn, wọ́n sì ń sin babaláwo, àwọ́pá, ayẹta, àwọ́rò. Hẹ́yà! I look at it, mo kàn wọ́n báyìí, mo ní, ẹ o, this is what they are trying to hide. Wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ mi, wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ mi. Ọlọ́run ò sọ̀rọ̀ ẹ báyìí.
MFM, how market? Wọ́n ti gé mi létí lọ, mi gbọ́ kankan, àwọn àgbọ̀ kankan, àwọn àgbọ̀ kankan rárá rárá, àwọn àgbọ̀ kankan rárá rárá, mi ò gbọ́ rárá. Ṣé mi sọ fún yín? Mo rán yín létí ni o. Mo ní, ah, mo ní nísìnyí mò ń ké, mo lè ń rejoice. Ah, we don win, we don win. Eh, they are not talk about any. Ah, mo ní now it is your turn to rejoice. Mo ní there will be a time. Mo ní ẹ ṣẹ̀sìn àgbáyé, ẹ jọ ṣẹ̀sìn àgbáyé, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ tẹ̀ tí ì rí nǹkan kan, ẹ̀yin èèyàn mi. Mo ní màá jó, mo rántí ọ̀rọ̀, mo ní màá jó skelewu, mo ní màá jó lórí yín. Mo ní bìkọ́ máa ṣẹlẹ̀, kò ẹ̀ rẹ̀ sì rí nǹkan kan, kò tí ì ṣẹlẹ̀ o, àtẹ̀ tí ì bẹ̀rẹ̀ sísìn fíìmù ni. Ẹ wo Jésù òyìnbó yájú, mo sọ fún yín pé ẹ máa ti bẹ̀gbẹ̀yìn. Oh. Aṣọ ò bọ́ ọmọ yẹn mọ́, ọmọ yẹn ti rìn ìhòòhò ọjà ìkọ́ Ọlọ́run tá à ń sọ yìí. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kémi lọ sùn tèmi. Ẹ jẹ́ a máa bá gidi Yorùbá bá, ẹ jẹ́ a máa fún ọ káàkiri gbogbo àgbáyé, kí gbogbo àgbáyé rí ẹlẹ́yà, kó rí ẹlẹ́yà, ó rí ẹlẹ́yà MFM, ẹ̀sìn wọn, ṣọ́ọ̀ṣì àti babaláwo. Káì, àwọn eléyìí di àdẹ́tì o. Tó a tún di lọ́la, ẹ tún ṣe press release mi, ẹ tún lọ. Èmi sọ fún yín, ẹ gbà bí mi wá, ẹ bá tún gbà bí mi wá, wá tún fún yín ní kóńdó mi. Ah. Ah, NJ, you remember someone should tag Kasi no na Sakamaje. All of them were making jest of me. Hey, go Kasha, go do this one, go do this one. Mo ní, tọ́ ṣáyé yín ò wá wó báyìí. Babaláwo. Oh. Òṣìlàjà, mo ti download ẹ̀, mo máa post ẹ̀. Ìdí tí bá ti kúrò mi báyìí sì máa gbé sórí page mi. Go and watch the full video. Ah, Ọlọ́run má jẹ́ àrí, Ọlọ́run má jẹ́ ká ríru ti MFM. MFM never happen to my enemy. Ọ̀tá mi, Ọlọ́run jẹ́ kọ́ ọ̀tá mi lọ sí MFM. Church tó jẹ́ pé babaláwo ìpilẹ̀ṣẹ̀ wọn, mo ti sọ fún yín bí confirmation làwọn eléyìí náà. And these are people that, hey, yeah, ṣe wọ́n máa gbàdúrà further and die nonsense, further and die rádaràda. Ẹ jẹ́ nǹkan kọrin MFM wá fún yín. Ọlọ́run MFM, ẹ o, ẹ ẹ ẹ ẹ, Ọlọ́run àwòrò, Ọlọ́run MFM o, Ọlọ́run Sàkámàjẹ́ o. Mo sọ fún yín pé òkú lọ Ọlọ́run tó ń sìn bẹ́ẹ̀, Ọlọ́run tó kú téńtéyín. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ lọ sùn. Ayé MFM tún tó po, àṣírí tún tó po. Ah! Àtọkọ àti àwọn yẹ kó wọnú ilé ni kó sunkún. Ẹsẹ̀ sí ẹ̀ tí ì rí kankan, ẹ̀ tí ì rí kankan, nǹkan ẹyọkan mò ń dúró dè. Mo dẹ̀ tọ́nà bá ti bá mi ṣe yẹn báyìí tí mo ti rí àwọn tẹ́ ẹ lọ ń lò tẹ́ fi ń ṣe ibi yẹn, kán tún bẹ̀rẹ̀ sí kó wá kà báwọn eléyìí ṣe kà báyìí. Ẹ̀yin documentary yìí máa jáde lórí yín níbi tó ga dẹ̀ ni, níbi tó ga. Global disgrace ìwọ̀n àwẹ̀ tí ṣe bẹ́ẹ̀ yìí ṣe internet disgrace, disgrace tó yẹ pé gbogbo àwọn geo tó máa sá fún yín. Ẹ kúkú ń báyàn ṣe tẹ́lẹ̀ bíkọ́ ẹ̀yin lẹ ṣe bíi we are the most holy. Ẹ àwọn màá ló holy jù. Ẹ àwọn tó holy jù, wọ́n wá ń rí ìgbẹ́ lára wọn báyìí. Ó dàárọ̀ jọ.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.